Wọ́n ní àwọn bàbá wa àtàwọn ìyá wa, wọ́n pa lówe, wọ́n ní pé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òtítọ́ á bá. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń bá mi tẹ love and like, mo dúpẹ́. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share bó ṣe máa ń bára wọn share irọ́ wọn. Ẹ bá wa share òótọ́ náà, because àwa ti mọ̀ pé níjọ́ kan òótọ́ náà ló máa lékè. Ṣé ti understand? Mo fẹ́ ṣe little analysis, kò dẹ̀ ní pọ̀, it's just my observations ní nǹkan tó ṣẹlẹ̀ lénìí ní court. Even though ẹ mọ̀ pé èèyàn ní gbogbo wa, kò sí bá ṣe lè ṣe wúre tó, kò sí bá ṣe lè sọ pé àwọn Olódùmarè báyìí la ṣe fẹ́, ẹ̀yin igba irúnmọlẹ̀ báyìí la ṣe fẹ́. Wọ́n mọ̀ ju àwa lọ. Ṣó yé yín? Olódùmarè mọ̀ ju àwa ẹ̀dá lọ. Àwọn igba irúnmọlẹ̀, wọ́n mọ̀ ju àwa ẹ̀dá lọ. Àwa ní gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tiwa làwa ṣe máa act, la ṣe máa behave. Ṣó yé yín? But àwọn igba irúnmọlẹ̀, wọ́n mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìjọ́ kejì. Olódùmarè ló fún wọn ní agbára yẹn táwọn ò ní. Nǹkan tí wọ́n fi jù wá lọ nìyẹn. Ṣó ti yé yín? Ẹ káàbọ̀, bàbá mi Àjàní. So bó ṣe wù wá, ó wù wá pé látijọ́ kí Tani Olohun ti jáde. As a matter of fact, èmi mo tiẹ̀ ti prepare lẹ́ni pé, ah, tó bá jáde o, I will come out and celebrate. Ṣùgbọ́n wọ́n ní rírò ní tènìyàn, ṣíṣe ní tolódùmarè. Ṣó yé yín? Olódùmarè kẹ̀dẹ̀rẹ́ kò kí ń ṣe nǹkan kó má fi àyè ọpẹ́ sílẹ̀. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ fún yín pé Olódùmarè mọ̀ ju àwa èèyàn lọ. Àwọn igba irúnmọlẹ̀ tó fún lágbára náà, wọ́n mọ̀ ju àwa èèyàn lọ. So bó ṣe ń ká wa lára sí gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, òun ni èyí tí gbogbo wa ń ṣe. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá àwọn àti àwọn yèyé yèyé tí wọ́n gbéra ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, especially nílẹ̀ Yorùbá, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, tí wọ́n lọ support Tani Olohun. Torí mo mọ̀ pé gbogbo yín lẹ níṣẹ́ yín tẹ́ ẹ fi sílẹ̀. Me looking at most of you, ẹ dàbí èèyàn tí ò níṣẹ́. Gbogbo yín pátá, mo mọ̀ pé majority of you, ẹ níṣẹ́ yín tẹ́ ẹ ń ṣe, ṣùgbọ́n ẹ dìde, ẹ lọ support tiyín, ẹ lọ support ẹni tiyín, ẹ lọ gbé ìṣẹ̀ṣe lárugẹ, because ẹ fẹ́ kí ìṣẹ̀ṣe bàjẹ́ látọwọ́ àwọn alákatakítí àtàwọn olóṣùkà. So mo kí yín gan, mo kí ẹ̀yin màmá mi, mo kí ẹ̀yin bàbá mi tẹ́ ẹ gbéra. Elédùmarè á san yín lẹ́san re. Ẹ ní ṣe lásán. Ibi tẹ́ ẹ lérò oore sí lElédùmarè á ti gbàyọ sí yín báyìí, ló ti máa ṣe yín lóore lórí èyí tẹ́ ẹ ṣe yẹ. Mo dúpẹ́, because ẹ bá wo àwọn oníṣẹ̀ṣe, tẹ wo àwọn alákatakítí, gbogbo yín lẹ ti rí fídíò. Mi ò fẹ́ máa post gbogbo fídíò yẹn lórí platform mi, because mo mọ̀ pé almost everybody ló ń gbé ṣe understand. And platform ti tèmi majorly is for truth saying, láti sọ òótọ́ and láti pe ọpọlọ àwọn tí ọpọlọ wọn ò ṣiṣẹ́, láti pè wálé, láti sọ̀rọ̀ fún wọn kán lè gbọ́. So ìtorí ẹ̀, some nǹkan míì máa máa lọ in the social media, ẹ máa rí pé mi ní post ẹ, because tí n bá ti rí pé ó ti wà viral, I don't think it's really necessary pé kí n tún wá post ẹ, because that's not the major reason why I'm here. Ṣe understand? Mo ti sọ fún yín láti ìbẹ̀rẹ̀ pé èmi ò ń ṣe blogger. I am not here to blog. I am outside with the instructions of my ancestors. I am not doing it on my own. Kò wù mí. Tó bá ní pé kán bí mi pé I'm a kind of person tó jẹ́ wípé I like my space. I want to be on my space. I don't even have the time because I am a very busy person. Ṣó ti yé yín? But táwọn bàbá, tí ìyá yín àti bàbá yín tó bá sọ fún yín pé you have to do it, you don't have a choice. You have to go by their instruction. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So àwọn alálẹ̀, àwọn ló ń ṣiṣẹ́. Ìtorí ẹ̀, tẹ́ bá rí mi pé mi ò post àwọn nǹkan míì lórí social media, tí bá ti rí pé ó ti wà too viral, mi ò ní post ẹ̀, àfi tó bá jẹ́ nǹkan tó mú mi lọ́kàn mi gan. Ẹ̀hẹ́, ṣe understand? Now, lánàá Ẹ ṣáà rí post ìyá ọmọ Ṣẹ́kì Òkun, ìyá òmìnira ọmọ Òdùdúwà tí mo share lórí page mi. Ẹ rí bí wọ́n ṣe ń gbìmọ̀, àwọn ẹlẹ́sìn alákatakítí, àwọn ẹlẹ́sìn alákatakítí. Bàbá mi Ṣẹ̀san, thank you so much, sir. Tí wọ́n ń gbìmọ̀ràn bó ṣe fẹ́ lọ kó sáàárín àwọn oníṣẹ̀ṣe. Wọ́n máa ọ ti ní plans yẹ pé wọ́n fẹ́ lọ dress bí oníṣẹ̀ṣe, wọ́n máa lọ kó sáàárín wọn, wọ́n máa wá bẹ̀rẹ̀ ìjà. So wọ́n á sọ pé àwọn oníṣẹ̀ṣe ti dájà lẹ̀ nílọrin. Wọ́n máa sọ pé àwọn oníṣẹ̀ṣe ti ń jà láàrin ara wọn nílọrin, whereas àwọn ẹlẹ́sìn alága, that is how far they can go to perpetrate their evil. Ṣó ti yé yín? Ṣùgbọ́n Olódùmarè ń ṣọba àkà. Àwọn irúnmọlẹ̀ náà wọ̀ ọ́ ní fọwọ́ lẹ́rán kan máa wò wá. In one way or the other, àṣírí yẹn tú. Àwọn èèyàn sọ, ẹ rí i pé ìyá ẹ Yorùbá Wuyì náà jáde, àwọn náà sọ. Ìyá Ṣẹ́kẹ̀kùn jáde, ó sọ. Mo ti ìyá Ṣẹ́kẹ̀kùn mo ṣe ni mo kọ́kọ́ rí ni mo ṣe share tiwọn. Now wọ́n ti wá rí i pé a ti mọ plans wọn, wọ́n ti rí i pé àṣírí àwọn ti tú, but wọ́n wá stop plans wọn yẹn, but wọn ò lè gbé sára mọ́. Ẹ rí gbogbo nuisance tí wọ́n constitute lénìí. Ẹ rí everywhere all over social media bó ṣe ń ṣò ẹ̀sìn àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn Islam. Ẹ rí ẹ̀sìn wọn everywhere, because that cannot be ẹ̀sìn. Iye òun ṣe ẹ̀sìn, ẹ̀sìn òun ni wọ́n ń ṣe. Ẹ̀sìn wọn dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo rubbish tó tán dẹ̀ ń ṣe yẹ kò ṣẹ̀yìn àwọn ọ̀gá wọn o. Ẹ má wà, ẹ má fọ́ o. Gbogbo nuisance tí wọ́n constitute yẹ kò ṣe ẹ̀yìn àwọn ọ̀gá wọn. Máa ti lọ pè wọ́n, wọ́n ti máa sọ fún wọn pé lè ní o. Ẹ rí i pé gbogbo everything náà máa update wọn. Ẹ tomorrow yìí ṣe Tani Olohun Scott kìnnìkan kìnnìkan. Wọ́n ti máa lọ pè wọ́n lẹ́yìn, wọ́n ti máa sọ fún wọn irú èyí dán tó máa pa. Ẹ wà, ẹ ṣe báyìí o, ibi ní kẹ́ dúró sí. Ẹ wo bí gbogbo wọn ṣe kó ọ̀kadà kiri tó ń pariwo. Wọn ò ní ọgbọ́n, wọ́n ṣe bí wèrè kiri àdúgbò. They have been brainwashed. Ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́. Mo sọ fún yín ní last time lórí show, one of my shows, pé nǹkan tí wọ́n ń ṣe yìí, tó bá jẹ́ wípé abroad lọ ti ń ṣe, ṣebí mi inú wọn wà l'abroad, wọ́n mọ nǹkan tí mò ń sọ ìbọn wọn ò ní lè sọ because gbogbo wọn ò lè ní wọn nǹkan tó máa jẹ òní jẹ́ ọgbọ́n. Is this, I'm not exaggerating. Ẹ̀yin tẹ́ bá wà l'abroad, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní London, tẹ́ wà ní Europe, ẹ jọ̀ọ́, ẹ máa bá ń confirm kíní tí mò ń sọ yìí, kó má dàbẹ́ pé mò ń exaggerate. Wèrè tí gbogbo wọn constitute ní gbogbo àdúgbò lénìí, tó bá jẹ́ pé Amẹ́ríkà lọ ti ṣe, tó bá yẹ pé Europe lọ ti ṣe, tó bá yẹ pé UK àtàwọn other countries tó gbádùn, wọ́n á ti kó gbogbo wọn, wọ́n á ti kó wọn, because wọ́n máa wò pé alárùn ọpọlọ ni wọ́n. Home á ti kún lénìí, home àwọn mental disabled people á ti kún, because wọ́n máa rò pé wọ́n ya wèrè ni. And as a matter of fact, wọ́n ya wèrè, wọ́n ya wèrè, bò wọ́n mọ̀. Ẹ mọ̀ pé tí wèrè bá ya wèrè, kò lè mọ̀. Á tún máa pa àwọn ẹlòmíì gan ní wèrè because kò mọ̀ pé òun ya wèrè. So that's just the reality. Kò ń ṣẹni tó ń faṣọ ya, tó ń jaṣalẹ̀ jẹ́ nìkan ní wèrè. You need to understand that ẹlòmíì mental, ó ní mental problem, tó dẹ̀ sì máa dress, tó máa wà òkè, tẹ́ máa rí pé ó wà òkè, ìbọn irọ́ ni. Ábòsíbọ́sí pé àwọn eléyẹ rí bọ́ ṣe rí ráhùn ráhùn bí ọbẹ̀ ọlọ́kà. Ẹ wo bó ṣe rí anyhow, bó ṣe ẹ wo àwọn oníṣẹ̀ṣe lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ wo báwọn oníṣẹ̀ṣe láti ìgbà tí case yìí ti bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ bẹ̀rù Ọlọ́run, anybody tó bá ní ìbẹ̀rù Ọlọ́run, whether you are a Christian or Muslim, oníṣẹ̀ṣe, or you are not even practicing anything, láti ìgbà tí case yìí ti bẹ̀rẹ̀, jọ ẹ wò ó láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn oníwèrè alákatakítì, àwọn olóṣùkà bú. Ẹ wo behaviour wọn. So àwọn ló ń polówó ara wọn, irú èèyàn tán jẹ́, because you cannot be telling me that your religion is a religion of peace and you are doing pieces. You understand? You can't be telling me that your religion is a religion of peace and you are behaving like a mad person and you are doing otherwise.
So ó mean pé you are taking me for a fool nìyẹn now. You are telling me A and you are doing B. So it means that the people you are talking to, you are taking them for a fool. And ayé ìgbà yẹn ti lọ. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe pèsè social media láti tú àṣírí wọn, because gbogbo nǹkan tó ń ṣe yìí, ká ní tẹ́lẹ̀ ni èèyàn àwọn media mélòó ló fẹ́ cover ẹ̀? Ẹ kàn máa rí picture lórí newspaper ni, ọ̀kọ́kọ́ rọra gbé lórí television. Gbogbo àgbáyé ò ní ní access sí báyìí. So Elédùmarè fẹ́ tú àṣírí wọn. Ìtorí ẹ̀ ní social media ṣe jáde so that gbogbo ayé máa wò ó. Wọn ò mọ̀ pé ìwà táwọn ń wù yìí, ó ń mú àwọn èèyàn kúrò sí nínú ẹ̀sìn Islam, because èmi as a normal person, I cannot associate myself with that kind of religion. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n sọ fẹ́yàn kan pé à Muslim ni mí, kọ́ wá máa rá àwọn Muslim tó ń ṣe wèrè, á ní irú ẹ̀sìn wo ló ń ṣe? Ẹ understand nǹkan tí mo mean? But ẹ wo àwọn oníṣẹ̀ṣe, ẹ wo bó ṣe bú wọn tó, ẹ wo bó ṣe threaten wọn tó, ẹ wo bó ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ wo oríṣiríṣi. Tí ò bá ṣe wípé àwọn èèyàn ṣe on camera gbogbo nonsense tí wọ́n ń ṣe, ẹ mọ̀ pé wọ́n àwọn those people were so violent tó yẹ pé wọ́n bá lọ physically lọ attack àwọn oníṣẹ̀ṣe, including the lawyers. And àwọn ọlọ́pàá Ìlọrin dẹ̀ wà ń bẹ̀. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ìdá kó jẹ́ wípé àwọn ọlọ́pàá Ìlọrin yẹn, olóṣùkà, oníwèrè ẹ̀sìn alákatakítí bíi wọn ní gbogbo àwọn ọlọ́pàá yẹn, including the DPO, including the CP, gbogbo pátá látò lórí wọn títí dé èyí tó kéré jù nù wọn. Ẹ ti mọ̀ pé ìsídà kí gbogbo wọn jẹ́ wèrè alákatakítí ọ̀ kọ́ ti bribe wọn. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé kò sí nǹkan tí àwọn alákatakítí ò lè ṣe because of this their stupid religion. Kò sí nǹkan tí wọn ò lè ṣe because of their stupid religion. Mi ní play video, mo pé a lot of people ti rí video bí tí wọ́n ti ń threaten àwọn lawyers, tí wọ́n ti ń threaten àwọn oníṣẹ̀ṣe, tó ti ń ṣe video, tó ti ń dúnkokò mọ́ wọn, táwọn yẹn ò ní fọkànbalẹ̀. Ẹ wá ṣe court case, ṣèbó oníkálukú á dúró sáyè tiẹ̀ ni. Èwo ni màwúrú màwúrú? Èwo ni wàhálà? But mi blame wọn o, honestly, mi ò blame wọn. Nǹkan tí ẹ̀sìn wọn ní kọ́ máa ṣe ló ń ṣe. Ṣe rí gbogbo àwọn yòókù, àwọn ọ̀dà àfà tí wọ́n try láti wà diplomatic, tó sọ pé ìsìlámù ò fààyè gba kínní, ìsìlámù ò ṣe kínní kan, irọ́ ni. Gbogbo ẹ̀ ló wà ní Kùránì wọn. I will take time and bá wá ṣe show lórí one some of their verses, some of their ridiculous verses tí Islam wọn ti fààyè gba gbogbo nǹkan tó ń ṣe yìí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ẹ̀sìn ni Islam nílẹ̀ Yorùbá, kì í ṣe ẹ̀sìn. Ó dẹ̀ ti cause a lot of damages sílẹ̀ Yorùbá. Àwọn tó wá sí kóòtù yẹn léèní, gbogbo àwọn wèrè tó ń ṣe wèrè ẹ, they are not supposed to be living amongst normal human being. Kò yẹ kó máa gbé láàárín àwọn tó rí wọn pé àwọn tó lọ́pọlọ. Is a threat to the life of people that are mentally okay, because these people, they are not mentally okay. Ọpọlọ wọn ò pé, ìtorí ẹ̀ lè ṣe rí bó ṣe ń ṣe yẹ. So it's so sad that we have such in that kind of society ní Nigeria, and there is nothing we can do about it. It's so sad. Ṣó ti yé yín? So ẹ̀yin tẹ́ lọ́pọlọ, ẹ̀yin tẹ́ ẹ jó, tẹ́ máa tẹ́ nínú, tẹ́ ń rò, tẹ́ ti ń béèrè, because I know a lot of people have been asking. Some of them are Muslim. In fact, ìmí ó ń wá sínú inbox mi láti wá béèrè one or two things. Ọpọlọ àwọn èèyàn ti ń ṣí. Kò ń ṣe anybody ló ń preach for anybody. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan ti tó. Ẹ jókòó kẹ́ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ̀sìn ni eléyìí àbẹ́ ẹ̀sìn? That is number one. Number two, lórí ọ̀rọ̀ case Tani Olohun, mo rí i pé gbogbo wa la gbọ́ fídíò yẹn. A gbọ́ nǹkan tí lọ́ọ̀yà yẹn sọ. One of the lawyers, actually, I think two lawyers spoke, but nǹkan tí mo fẹ́ yọ jáde nínú gbogbo nǹkan ẹ̀, before kí n tó yọ jáde, ẹ̀yin lawyers, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ṣó. Ẹ̀yin tẹ́ ẹ bá mú àwọn lawyers yẹn, tẹ́ ẹ bá lè bá mi, tó bá jẹ́ kẹ́ fẹ́ cut bí ní permission to cut, ẹ jù sínú inbox wọn. Tẹ́ bá mọ̀ wọn, ẹ send ẹ̀ sí wọn.
Lálàkọ́kọ́, mo fẹ́ kí ẹ̀yin lawyers, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ní ṣiṣẹ́ àbọ̀. Olódùmarè àtàwọn igba irúnmọlẹ̀, wọ́n máa fún yín ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀, ẹ̀yin náà lè máa parí ẹ̀ láyọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tí ò ní ní ìdí kan àbí pàtàkì ìdí kejì pàtàkì tí Elédùmarè fi jẹ́ kí ó ṣẹlẹ̀, but àwa èèyàn ẹlẹ́ran ara, a sì máa sọ tiwa gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Ṣó yé yín? Now, nǹkan tí mo fẹ́ mú jáde nínú nǹkan tí ìkan lára àwọn lọ́ọ̀yà ẹ̀ sọ ni wípé wọ́n ní wípé àwọn file àbí àwọn apply fún àwọn apply pé kí wọ́n bail Tani Olohun verbally. Wọ́n ní àwọn apply pé kí wọ́n bail Tani Olohun verbally, àwọn sọ pẹ̀lẹ́ ẹnu ní court, because ó wà legal láti ṣe bẹ́ẹ̀. As a matter of fact, wọ́n kò tí case. Ẹ mọ̀ pé àwọn lawyers, àwọn olùgbẹ́jọ́, mi mọ̀ bóyá bó ṣe ń pè ní Yorùbá ni, ó dà pé àwọn náà àwọn olùgbẹ́jọ́. So tó bá ń ṣe case, wọ́n máa ń refer sí àwọn cases kan tó ti kọjá, tó ti ṣe, tó ti wà successful kọjá. So lawyer yẹn wá, ó wá quote case àbí ó wá refer sí case kan tó ṣẹlẹ̀ ní àárín Moshood Abiola àti ṣé government ni, mo ti gbàgbé. Ó ṣáà quote case. Ẹ̀yin tẹ́ wo fídíò yẹn ti máa understand. Ó wá refer sí pé verbally ni wọ́n fi apply àbí wọ́n fi request fún bail, ó dẹ̀ accept ẹ̀. Ṣe understand? Or ó dà pé wọ́n ní wọ́n ti kọ́kọ́ wọ́n apply fún ní court kan, àwọn Yorùbá gbà wá lọ sí Supreme Court or appeal court, sorry. Wọ́n wá níbẹ̀ ni wọ́n ti wá confirm ẹ̀ pé you can do that, pé wọ́n dẹ̀ accept. Now, ẹ mọ̀ pé àwọn alákatakítí, àwọn náà ni lawyers tí wọ́n gbà. In fact, tó bá jẹ́ pé judge tó dájọ́ yẹn gan sef, tó bá sọ fún mi pé kò ń ṣe alákatakítí, màá fẹ́ dá ọ̀tẹ̀. Ṣó ti yé yín? Tó bá sọ fún mi pé judge yẹn ò ń ṣe mùsùlùmí, màá fẹ́ dá ọ̀tẹ̀. Ṣó ti yé yín? Most of the people tí wọ́n wà nínú ní tó wà tó surround the case yìí, alákatakítí ni wọ́n, ìsìláàmù ni wọ́n. Ṣó ti yé yín? So ẹ máa ẹ̀yin náà expect gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn lọ́ọ̀yà bá láwọn àwọn file, àwọn request fún bail verbally. Wọ́n bá ní judge bá refuse, pé written ni àwọn fẹ́. Ṣó ti yé yín? Ó ká mi lára ìgbà tí mo gbọ́ fídíò yẹn pé, ah, ẹ̀yin lọ́ọ̀yà ìtẹ́ ẹ máa ti mọ rú àwọn wèrè tẹ́ ń bá deal. Ó yẹ kẹ́ ti ní alternative. Ẹ ti mọrú, ẹ ti mọrú ìlú, irú ìlú tẹ́ wà ní Nàìjíríà. Nàìjíríà ní judge ní ilé ẹjọ́ ló máa ní pé kí ilé ẹjọ́ fèèyàn sílẹ̀, làwọn DSS máa sì dì í mú. Ẹ ti máa mọrú country tẹ́ wà. Ẹ ti ní alternative arrangement. Ṣó ti yé yín? Àwọn olóyè yẹ kó ti ní alternative arrangement. Wọ́n máa ti, ó yẹ kó ti ní so that tó bá ọkọ ti emphasize lẹ̀ pé, ah, tó bá reject eléyìí o, ok, ká tiẹ̀ wá ní pé kò yẹ kó reject ẹ̀, but ká tiẹ̀ wá ní pé wọ́n reject ẹ̀, what other alternative can we go with? After verbal, written náà ni the next. Ẹ bá ti ṣiṣẹ́ written mọ́ gbọ́n mi blame yín o, because ẹ̀yin follow law ni. Ẹ ti gbàgbé pé ìlú tẹ́ ẹ wà, ó lófin bọ̀dọ̀ ń follow ẹ̀. Ṣó yé yín? So ẹ̀yin lawyers, nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín lélẹ̀, mi ò kọ́ yín ṣẹ́ yín o. Ẹ lọ dira. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin ò ń ṣe oníṣẹ̀ṣe, ẹ believe ní ká dira. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, bẹ́ẹ̀ bá ṣe ń fi Tani Olohun sínú ìwúre, tẹ́ ẹ̀ ń ṣe one thing or the other fún Tani Olohun, ẹ máa fi àwọn lawyers yẹn, ẹ máa fi wọ́n sí i.
Because ṣe rí àwọn alákatakítí ẹ̀sìn yìí, wọ́n ṣe oògùn ju oníṣẹ̀ṣe lọ. Ẹ gbàgbé. Ṣe rí gbogbo owó tó ń kó fún wọn láti Mẹ́kà yẹ, owó tó ń gbà láti Mẹ́kà, láti Saudi, apart from the fact wípé wọ́n ń lò fún ara wọn, wọ́n fi ń ṣe ìjẹkújẹ, lọ́ fi ń tan àwọn jẹ̀lúbábà wọn, àwọn ọ̀lẹ́ńtẹ̀ láàfáà aláìníṣẹ́ wọn tó máa ń fún wọn ní 10,000 lórí give away, apart from èyí tí wọ́n máa fi ọpọlọ gbà lọ́wọ́ ẹni tó ní problem tó ń wá solution, àtèyí tó máa fẹnu dídùn gbà tó máa ní iṣẹ́ Allah ni wọ́n ń ṣe. Àwọn people yìí ṣe oògùn ju àwọn oníṣẹ̀ṣe lọ. Ṣó ti yé yín? Wọ́n approve oògùn. Ẹ gbàgbé gbogbo nonsense tí wọ́n ń ṣe tán máa ní ṣíkà ṣíkírù àbí kí ló máa ń pè é. Ẹ gbàgbé o, wọ́n confam, wọ́n ń ṣe oògùn. So tẹ bá ti ń ṣèwúre, gbogbo wa ni, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí náà, fún Tani Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fà àwọn lawyers yẹ, ẹ máa bá wa fi wọ́n sí ìwúre so that bó ṣe ń ṣiṣẹ́ yẹn, wọn ò ní ṣìṣe. Ṣóyè yín? Àwọn irúnmọlẹ̀ á máa lè tì wọ́n lẹ́yìn, wọn ò ní ṣìṣe, because àwọn people yìí, wọn ò dúró lásán. Gbogbo button tí wọ́n ń tẹ̀ physically, wọ́n sì tún ń tẹ spiritual button. Wọn ò dẹ̀ lo oògùn Saudi o. Ẹ má lọ fọ, oògùn Saudi kọ́ ló ń lò ó. Oògùn Yorùbá, oògùn ìṣẹ̀ṣe ni wọ́n ń lò ó. Àwọn wèrè tó ń pariwo ẹlẹ́bọ ẹlẹ́bọ, oògùn ìṣẹ̀ṣe ni wọ́n ń lò ó. Wọ́n stamp ẹ̀ pé ẹ lè ṣe oògùn. Ẹ máa gbọ́ ìkan lára wọn lélẹ̀, kì í ṣọ̀rọ̀ pé bóyá mò kàn ń sọ. Ẹ mo mọ̀ pé gbogbo yín ti, most of you ti máa gbọ́ àwọn videos wọn lóríṣiríṣi tí wọ́n ti ń approve pé àwọn lè ṣe oògùn. Àtẹ̀yí tó máa ń ṣoṣù kágbìngbì yẹn, ó ti sọ severally, àbí? Ẹ máa gbọ́ o, òkúta gidi lélẹ̀.
Ṣàánú àwọn ọmọ yìí láti délẹ̀.
Òkúta gidi nìyẹn, máa gbọ́ o.
Allah. Ìyá, àwọn ọmọ yìí ṣe kéde, wọ́n ti ṣàánú yìí o. Láti lè ṣàánú àwọn náà láti délẹ̀, ẹ má padà síbẹ̀ mọ́ o. Kò sí kankan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàláhì, ọ̀fà yàwọn àgbàlagbà tí mo wà yọrọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Pé bí ọba débẹ̀ kò ní dáa fún yàrá irọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lóògùn o. Wọn ò pé kí ọmọ sóògùn o. Ìyá, bí yàrá bá ní tí ọmọ fi gbọmọ lẹ̀, wọ́n fẹ́ bímọ, ọ̀tọ̀ ní o.
Ṣe ti gbọ́? Ọ̀tọ̀ lóògùn ó. Ṣe ṣáà gbọ́? Èmi ṣáà kan mo sọ, àbí ẹnu òkúta gidi lẹ ti gbọ́ yìí? Ó ní ọ̀tọ̀ lóògùn. Ẹ wo àwọn tó ń parọ́, tó ní pé kò sí anybody tó persuade ìyá oníkùránì wọn tó ṣe di kùránì, tó ní kò sí anybody tó sọ pé kí ìyá oníkùránì, kí ìyá ọlọ́sùn wá di mùsùlùmí o. Òun fúnra rẹ̀ ló hùn lọ́kàn, òun fúnra rẹ̀ ló hùn lọ́kàn tó fi sọ pé òun fẹ́ di mùsùlùmí. Ẹ jọ, ṣé ó mú èèyàn lọ́kàn ni wọ́n persuade ẹ̀, àbí ẹ̀ rí persuasion? Ìyẹn kọ́ mo bá wá lálẹ́ yìí. Gbogbo wa la mọ̀ pé rọ́ ló ń pa, ìyẹn tẹ̀ kọ́ mo bá wá, but oògùn tó ń sọ yẹn ni mo fẹ́ prove fún yín.
Ṣàánú àwọn ọmọ yìí láti délẹ̀.
Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Torí àwọn náà ti ṣàánú yìí o.
Allah.
Ìyá, àwọn ọmọ yìí ṣe kéde, wọ́n ti ṣàánú yìí o. Láti lè ṣàánú àwọn náà láti délẹ̀, ẹ má padà síbẹ̀ mọ́ o. Kò sí kankan tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàláhì, ọ̀fà yàwọn àgbàlagbà tí mo wà yọrọ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Pé bí ọba débẹ̀ kò ní dáa fún yàrá irọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀tọ̀ lóògùn o.
Ṣe ti gbọ́? Ọ ní káwọn má ṣoògùn, ọ̀tọ̀ lóògùn. So that's a confirmation fún yín pé àwọn people yìí ń ṣoògùn. Wọ́n ń ṣoògùn confam. Wọ́n ṣe oògùn ju oníṣẹ̀ṣe lọ. Ṣó ti yé yín? Wọ́n ṣe oògùn burúkú, oògùn wà lọ́wọ́ wọn. So nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ ìṣẹ̀ṣe, ẹ̀yin olólùfẹ́ Tani Ọlọ́run, bẹ́ ṣe ń ṣèwúre fún Tani Ọlọ́run, bẹ́ ṣe ń ṣe oríṣiríṣi ẹbọ àti ètùtù fún Tani Ọlọ́run àtorí case tó ń lọ yìí, ẹ máa bá wa. Mo mọ̀ pé ẹ̀yin kan ti ń ṣe already. Ẹ ṣe, ẹ̀yin tẹ́ ti ń ṣe already, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùmarè ò ní padà lẹ́yìn yín, àwọn gbarúmọlẹ̀ á máa fún yín ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe, because èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi gan ò ronú lọ bẹ̀ tẹ́lẹ̀. Tí bá ń ṣe ìwúre, Tani Olohun nìkan mo máa ń ṣèwúre fún, àti mo kàn máa ṣe generally pé kí case yìí, kí Elédùmarè kó jẹ́ kó lọ dáadáa fún wa. But I need láti wà specific, ká máa dárúkọ àwọn lawyers yẹn tá a bá mọ orúkọ wọn, ká máa pè wọ́n anytime tá a bá pe fá, tá a bá dáfá, anytime tá a bá gbé ẹbọ, anytime tá a bá bá àwọn òrìṣà wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun. Ẹ jẹ́ ká máa sọ specifically. Ṣó ti yé yín pé gbogbo oògùn burúkú wọn tí wọ́n ń ṣe, káwọn irúnmọlẹ̀ wa kó máa bá wa sọ́domi, kó má ṣiṣẹ́ lára àwọn lawyers wa, kó má ṣiṣẹ́ lára àwọn tí wọ́n máa wà ní charge case yìí tí Tani Olohun máa fi jáde? Ẹ jẹ́ ká máa sọ bẹ́ẹ̀, ká máa ṣèwúre. Anytime tá a bá ń ṣèwúre, ká máa fi síbẹ̀, ká máa dárúkọ àwọn lawyers yẹn tá a bá mọ̀. Ọ ẹ bàbá mi Taofik, ẹni they are all ẹlẹ́bọ. Ọ ní accept ṣe understand? Wọn ò ní accept. Èmi ò dẹ ṣe, èmi ò tiẹ̀ fẹ́ kọ́ accept pé ẹlẹ́bọ làwọn. Ṣóyè yín? Mi ì fẹ́ kọ́ accept ẹ̀ because ṣe rí bó ṣe ń try láti dúnkokò mọ́ àwa tó ń pè wá lẹ́lẹ́bọ yẹn. Wọ́n mọ agbára tó wà nínú ẹbọ ṣíṣe ni. Wọ́n mọ agbára gidi tó wà nínú ẹbọ. Ṣe rí oògùn wọn tí wọ́n gbójúlé yẹ? Ìṣẹ̀ṣe ní oògùn o, ìṣẹ̀ṣe náà ló ní oògùn. Elédùmarè ló fún àwọn baba ńlá baba wa. Ọ̀sanyìn ní Elédùmarè gbé tó oògùn lé lọ́wọ́. Anything oògùn, Ọ̀sanyìn ló ní. Ṣòye yín? Ṣùgbọ́n ẹbọ ó tún wà more powerful ju oògùn lọ. Ẹ jẹ́ n fún yín ní simple illustration about oògùn àtẹbọ. Ṣe rí oògùn? Oògùn dàbí over the counter, pé ẹkọ nǹkan kan ṣe yín, ẹ sick, bóyá ẹ ní fever, ẹ understand, ẹ kàn ń feel feverish, ẹ mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó fa fever yẹn, ẹ lọ sọ́dọ̀ ẹ lọ sí lab láti lọ ṣe test, ẹ understand, pé kó gba ẹ̀jẹ̀ yín, kó gba ìtọ̀ yín, kó mọ nǹkan tó ń ṣe yín. Ẹ sáré lọ sí pharmacy, ẹ lọ ra oògùn, ẹ sáré lò. That period, nǹkan tó ń ṣe yín yẹn máa wálẹ̀ vùm lẹ́ẹ̀kan náà. Oògùn nìyẹn, iṣẹ́ oògùn spiritually nínú ìṣẹ̀ṣe. Kì í ṣe oògùn tó fi ń wo àìsàn. Àwọn eléyìí ń ṣe oògùn proper proper. Oríṣiríṣi oògùn ló kún ọwọ́ wọn, spiritual oògùn. Ẹ má fọ́ fún wọn. Now, bí oògùn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Bí kéèyàn kàn lọ sí pharmacy, kó lọ mú over the counter oògùn, kó kàn sáré rà, kó fi ṣe nǹkan kan ṣe, ó fi lọ. Ṣe rí nǹkan tẹ́ ẹ kí ọ̀pẹ̀ lóògùn yẹn kò ń ṣe permanent. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ làwọn bàbá wa máa ń pè, wọ́n máa sọ pé, ẹ máa ń sọ pé ewé máa ń sunko. Nǹkan tó mì nìyẹn. Ó máa ń ní expiration. Ṣó yé yín? Because tó bá jẹ́ pé ibà tó ń ṣe yín yẹn, tó bá jẹ́ wípé nǹkan míì ló dá ibà yẹn sílẹ̀, oògùn yẹn kàn máa sáré cure ibà yẹn ni, kò cure nǹkan tó wà nínú nínú. Ṣó ti yé yín? So tó bá yá, ibà yẹn tún lè padà wá. Now, ṣe rí ẹbọ? Ẹbọ ni wípé ẹ follow due process. Ẹ lọ sí ọ̀dọ̀ doctor, doctor check yín, ó take blood pressure yín, ó take ìtọ̀ yín, ó take ẹ̀jẹ̀ yín, ó ní kẹ́ lọ sí lab, kẹ́ lọ ṣe test. Gbà tí test jáde, doctor analyse test yẹn, ó mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣe yín. Tó bá jẹ́ pé oògùn ló máa recommend fún yín, ó mọ irú oògùn tó máa recommend tó máa clear kíní yẹn. Tó bá jẹ́ pé surgery lẹ need, ó mọ irú surgery tó máa recommend tó fi máa clear nǹkan tó ń ṣe yín. Bí oògùn àti ẹbọ ṣe rí nìyẹn. So ẹ wá sọ fún mi, báwo ni wọn ṣe ní máa gbógun ti ẹbọ? Ìtorí ẹ̀ ló ṣe ń pè wá ní ẹlẹ́bọ. Ṣé rí, left for me, èmi máa accept orúkọ yẹn pé kọ́ máa pè wá lẹ́lẹ́bọ. Èmi ò tẹ̀ ní máa sọ fún wọn pé ẹlẹ́bọ làwọn. Mi ní sọ pé ẹlẹ́bọ ní gbogbo wa. No, ẹlẹ́bọ làwa, ẹlẹ́bọ. Ẹni tí ò bá mọ ìtumọ̀ nǹkan tó ń jẹ́ ẹbọ ni kó lọ make research ẹ̀, because gbogbo nǹkan tí wọ́n ti rò ní pé igbá kan tó máa gbé sórí ìta mẹ́ta nìkan lẹ òun ló ń jẹ́ ẹbọ. Ẹ mọ nǹkan tó ń jẹ́ ẹbọ. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin gan, ẹ̀yin oníṣẹ̀ṣe gan, ẹ máa wọ over proud. Ẹ tí ẹ ní fẹ́ kí wọ́n associate mọ́ ẹbọ. Ẹ máa claim ẹ ní pé ẹ̀yin lẹ ní ẹbọ sẹ́ẹ̀, kì í ṣe ti tàwọn oní jàgídíjàgan.
Àwa náà dẹ̀ la ní oògùn o, ẹ má misunderstand mi. Oníṣẹ̀ṣe náà ló ní oògùn, olójú kòkòrò ni wọ́n o, torí kò sóògùn nínú Kùránì wọn o. Oníṣẹ̀ṣe ló ní oògùn, olè olójú kòkòrò ni wọ́n o. Ṣèyí Ṣọ̀ún má Ṣèyí Ṣọ̀ún bàbí kan jẹ́ ni wọ́n o. Bó tiẹ̀ jẹ́ pé oògùn yẹn wọ́n ń lò, wọ́n tún bàbí tí wọ́n ti mú oògùn yẹn jáde. Àbí wọ́n sọ fún yín pé baba ńlá kú Muhammed òun ni òun ló originate oògùn? Àbí wọ́n sọ fún yín pé Allah ló fún wa lóògùn nílẹ̀ Yorùbá? Allah yín kọ́ ló fún wa lóògùn. Ẹ lọ sí Saudi, kẹ lọ gba oògùn tiwọn. Ibẹ̀ ni Allah, because àwọn náà lóògùn tiwọn, wọ́n dẹ̀ ń lò títí dọ̀la. Ṣe rí gbogbo ẹ̀sìn tó ń fi bojú yìí, torí wọ́n ní agenda fún, torí bó ṣe máa gbalẹ̀, bó ṣe máa dominate ni. Òun dẹ̀ ni wọ́n ṣe ń lo àwọn alákatakítì, àwọn olórí alákatakítì ló ṣe ń gbówó ribiti ribiti fún wọn. Ṣó ti yé yín? Wọn ò fi ìṣẹ̀ṣe tí wọ́n sílẹ̀. Ẹ má fọ̀. Ṣe rí Mẹ́kà tí wọ́n lọ, tí wọ́n lọ ń tà wá àfùyẹ tán lọ ń yípo yẹ àti kíní tán máa ń láyẹ is part of their ìṣẹ̀ṣe. Ṣó yé yín? Is part of their ìṣẹ̀ṣe and many many things tí wọ́n tún ń ṣe tá a ti gbọ́ lẹ́nu àwọn tó ti lọ Mẹ́kà tó ti bọ̀. Tó bá lọ sí Mẹ́kà, àwọn ọkùnrin wọn máa fá orí wọn, wọ́n máa gba irun wọn. Ibo ló ń kó sí? Kán wá sọ fún wa. Ó dà pé wọ́n tiẹ̀ lọ́ máa ń fárun abẹ́ wọn gan sef. Mi wà sure of that, but àwọn tó ti lọ Mẹ́kà, wọ́n á lè sọ fún wa. So they have a lot of their ìṣẹ̀ṣe tí wọ́n mú, tí wọ́n fi há inú fake religion wọn yìí wọ́n ní. So ẹ lọ sí Mẹ́kà, kẹ́ lọ máa gbòògùn wọn. Ẹ má lo oògùn Yorùbá mọ́. Bàbá tiwa Ọ̀sanyìn ní Olódùmarè fi sí in charge of oògùn. Gbogbo irúnmọlẹ̀ wa pátá ni wọ́n ní their own responsibility, ni wọ́n ní iṣẹ́ tí Olódùmarè gbé kọ̀ọ̀kan gbé lé wọn lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. So Ọ̀sanyìn ló wà in charge of oògùn. Kẹ kó sì dànù, kẹyẹ ṣọ̀tún ṣòsì bá èyí tẹ̀ ń lò, kẹyẹ bàjẹ́. Kẹ lọ sí Mẹ́kà, kẹ kọrí sí Mẹ́kà, Saudi Arabia, kẹ lọ máa lo oògùn wọn, torí àwọn náà lóògùn. But mi ò blame yín. Àwọn bàbá wa tí wọ́n fi gbogbo àṣírí yìí hàn yín ni, tí wọ́n máa kó yín pọ̀, tó máa rò pọ̀ mọ́ lẹ́yìn náà, tó mọ̀ pé Fúlàní ló pọ̀ jù láàrin ara wa. But àwọn bàbá náà ti mọ̀ sí, mo dẹ̀ mọ̀ pé àwọn gan máa ṣàtúnṣe síbẹ̀. Kì í ṣe ọmọ yín ni gbogbo wọn o. Ẹ̀yin bàbá wa, mo mọ̀ pára abiyamọ ló máa ń ta yín, lẹ ṣe máa ń dá wọn lóhùn. Ẹ máa ní gbogbo wa ìkọ̀kan náà, gbogbo wọn ń ṣe kankan náà mọ́. Ẹ̀yin náà ti rí báyìí pé a kì í ṣe kankan náà mọ́. Fúlàní ti dàpọ̀ mọ́ Yorùbá. So ẹ̀yin bàbá wa, tẹ bá fẹ́ ṣe nǹkan kan fún any of them, ẹ wò wọ́n dáadáa. Mi ní kẹ́ má ṣe fún wọn o, bọ̀ kẹ́ ṣe nǹkan tó yẹ pé tó bá fi lè dalẹ̀, àbí tó yẹ pé nǹkan tó tẹ́ ẹ fún wọn yẹ, wọ́n fẹ́ tún fi bá Yorùbá jà. Gbogbo anytime tó bá ti fẹ́ dánrò ẹ̀wò, kó máa padà sí wọn lórí. Nǹkan tẹ́ máa ṣe fún wọn nìyẹn. Ṣó ti yé yín? So àwọn people yìí, wọ́n ṣe oògùn confam, àti oríṣiríṣi àwọn babaláwo, àwọn oníṣègùn ló máa ń sọ̀rọ̀ wọn náà. Àìmọye close room meetings tá máa ń wà, bọ̀ torí pé ìṣẹ̀ṣe kò fààyè gbà pé kán wá síta lórí social media, kán wá máa táṣìírí wọn àbí kán wá máa dárúkọ wọn. Ìtorí ẹ̀ ni ẹ ṣe lè ráwọn bàbá wa kọ́ bọ́ta kọ́ máa sọ wípé ẹ pé ìṣẹ̀ṣe, pé àwọn làwọn ṣe gbá fún wọn. Ẹ jẹ́ oh, fídíò tí mo fẹ́ play fún yín kò sí lórí bíbá mi bá play, ẹ máa rí ìkan lára àwọn bàbá tó sọ pé àwọn àáfàá tóun ti tẹ̀fá fún ojú 40 lọ, 40, àwọn jàgídíjàgan tí àwọn ti tẹ ifá fún ojú 40 lọ. Màá play fún yín jọ mi tí orí fóònù tí mò ń lò ìlú wà. So ẹ jọ̀ọ́, tẹ bá ti ń ṣèwúre fún Tani Olohun, tẹ bá ti ń ṣèwúre fún case tó ń lọ yìí, ẹ máa bá wa rántí àwọn lawyers wa, ẹ máa bá wa dárúkọ wọn pé gbogbo oògùn tí àwọn alákatakítí bá ń sà, gbogbo oògùn táwọn ìsìlámù ń sà, àwọn olóṣùkà Abú tó, gbogbo oògùn tó ń sà, pé kí àwọn irúnmọlẹ̀ máa bá wa sọ́dọ̀ omi. Tẹ bá ti ń gbẹ́bọ, tẹ ti ń ṣètùtù, ẹ máa fi sínú ètùtù àtẹbọ yín pé kí gbogbo ẹ máa domi, kó má ṣiṣẹ́ lára àwọn lawyers wa, kó má bàa ṣiṣẹ́, kó bá lè ṣe the right thing, because Ó mean wípé lẹ́nìí sí, ká ní pé àwọn lawyers yẹn wọ́n file written kìíní láti written bail application tó wà written, ó mean wípé bóyá Tani Olohun ò bá jáde lẹ́nìí. But èmi mọ̀ pé ó máa ní ìdí tí gbogbo ẹ̀ fi ń ṣẹlẹ̀, ṣòye yín? But gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, a lè ṣe ká má sọ. Elédùmarè fi ń túdì wọn sí ni. Ẹ tún wo wèrè tó ṣe lénìí, àbẹ́ẹ̀rí wèrè tí wọ́n ṣe lénìí, tí wọ́n ń ṣẹ̀sín kiri àdúgbò, tó ń ṣẹ̀sín, tó ń ké hello hello lóìlò lóìlò lórí èèyàn kan péré. Ẹ rí pé ẹ lójútì, ẹ̀yin alákatakítí, ẹ lójútì. Ẹ̀sìn lẹ̀ ń ṣe, ẹ lẹ̀ ń ṣẹ̀sìn. Ẹ̀yin torí yín bá pé, tẹ́ ẹ jókòó, ẹ lọ sùn, kẹsùn mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kẹ́ wò pé ṣé irú bí tó yẹ kẹ́ ẹ wà ní. Because the way tó ṣe design ẹ̀sìn yẹn ń gbà míì, ẹ̀rẹ́ lomi bẹ́ẹ̀ máa wà very educated, very intelligent. Tó bá ti di ọ̀rọ̀ ẹ̀sìn yẹn báyìí, ọpọlọ ẹ máa switch ní immediately. Ẹ wò pé bóyá ó ti ya wèrè, because ẹ máa wò pé àyàn tó ń sọ̀rọ̀ normal báyìí tẹ́lẹ̀, ó ṣe wá tí wọ́n ń sọ̀rọ̀ abnormally báyìí. Ẹ̀sìn wèrè yẹn ni wọ́n ti brainwash orí wọn, orí wọn ò pé mọ́. Ṣó ti yé yín? So bó fẹ́ bọ́ kọ̀, Tani Olohun máa jáde. Ẹ̀sùn tó fi kan Tani Olohun kò ń ṣẹ̀sùn gbére. Tẹ́ bá dẹ̀ lọ wo history, ẹ lọ wo history àwọn tó lórúkọ tó lórúkọ. Ẹ má lọ jìnnà nínú Nàìjíríà yẹn náà, ìfà ẹ má lọ nínú Nàìjíríà, ẹ lọ láàrin nílẹ̀ Yorùbá, kò sí kan nínú wọn tí ò tí ì lọ sẹ́wọ̀n rè. Ẹ lọ wo history. Bàbá Ọbásanjọ́ tó di president, tó di gbòógì èèyàn kan ní Nàìjíríà ń sìn, àwọn náà ti lọ sẹ́wọ̀n rí. Ó tán. Oríyọmí Hamzat, ọmọ ìyá yín nínú ìsìlámù, ọmọ ìyá yín nínú ìsìlámù, ẹ̀sùn apààyàn ló fi kàn án. Fi ẹ̀sùn apààyàn kan Tani Olohun. Oríyọmí Hamzat, ọmọ ìyá yín nínú ẹ̀sìn ìsìlámù, tó wá tú àṣírí Mẹ́kà fún wa nígbà tó lọ sí Mẹ́kà tó dé, tí gbogbo yín tẹfẹ́ lè kú pé ó wá sí orí social media, ó wá sọ òótọ́. Oríyọmí Hamzat, ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam, ó ti lọ sẹ́wọ̀n. Ó dẹ̀ ní iye ọjọ́ tó lò, ní iye ọ̀sẹ̀ tó lò, ní iye oṣù tó lò nínú ẹ̀wọ̀n. So tí Tani Olohun ṣe big deal, ẹ tún mú òkìkí ẹ̀ kàn sí ni. Ẹ̀ ń ṣẹlẹ́yà, ẹ̀ ń fira yín ṣẹlẹ́yà, ẹ wá ń mú òkìkí Tani Olohun, ẹ wá ń mú kó kàn sí. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn. The more you allow Tani Olohun to stay in that place, the more ni òkìkí Tani Olohun kàn, because kò pààyàn, kò lè lọ sẹ́wọ̀n gbére, kò fàdíyà, kò lè lọ sẹ́wọ̀n 20 years. Ṣó ti yé yín? Kò ṣe nǹkan tó jẹ́ nǹkan ńlá kan tí ò wà bailable, kò jólé, kò fa wàhálà. Ìbàdàn ló ti máa wà tó máa ti ṣe fídíò ẹ̀. Ìbàdàn yẹn náà lẹ ti lọ gbé, tẹ wá gbé lọ sí Ìlọrin. Ṣó ti yé yín? So tó bá jẹ́ 50 days yín tẹ́ ẹ̀ ń plan pé kó lò ń bẹ̀ yẹn ló máa lò, tí ó bá fi lè lò, kò ń ṣe orí Tani Olohun nìkan ló ti bẹ̀rẹ̀. Ọmọ ìyá yín nínú ìsìlámù, Oríyọmí Hamzat, ó ti lò rí nínú ẹ̀wọ̀n. Gbogbo àwọn tó ń ṣe president nílùú yìí tó jẹ́ gbòógì, Buhari tó ṣẹ̀ kúrò ńbẹ̀, ó ti lọ sẹ́wọ̀n rí. Ẹ lọ search, ẹ lọ ṣe research. Bàbá Wọlé Ṣóyínká ti lọ sẹ́wọ̀n rí. Ta ló ń jà fún jàǹgbara nílùú yìí tí ò tí ì lọ sẹ́wọ̀n rí? Ta ló àwọn tó mi ti ẹ̀sọ́, àwọn tí ò ń ṣòótọ́, àwọn tó jó lóòótọ́ tí wọ́n ń jà fún òtítọ́, kò sẹ́ni tí ò tí ì tì mọ́ ẹ̀wọ̀n. Orin ni Fẹlá máa ń kọ orin, torí pé ó ń Fẹlá Aníkúlápó, toró ń forin sọ̀rọ̀ sí wọn, ó ń forí orin tú àṣírí wọn lọ́ṣẹ̀ tí ẹ máa àìmọye ìgbà tí Fẹlá fi lọ sẹ́wọ̀n. So kí la wá ń sọ? Ẹ mú òkìkí Tani Olohun kàn sí ni. Ẹ wá ń ṣe ẹlẹ́yà ara yín, ẹ wá ń tú àṣírí ara yín síta, ẹ fẹ̀dí ara yín síta. Gbogbo olè tẹ́ ẹ ń jà, ọ wá ń tú síta lẹ́yọ kọ̀ọ̀kan.
Mi ní pẹ́ lọ, kí n tó lọ, mi gbọ́dọ̀ má play lè. Ìkan lára àwọn àgbàlagbà, àwọn tí gbogbo àwọn aláìnílàákàyè tí wọ́n ń tẹ̀lé kiri, tèmi tiẹ̀ ti rò wípé wọ́n máa wá sí Amẹ́ríkà, wọ́n máa wá ra ilẹ̀ fẹ́ẹ̀mí tó máa fi kọ́ five. Ẹ ṣáà rí fídíò mi tí mo ṣe last time yẹn nígbà yẹn, tí mo ti rò pé wọ́n máa wá ra ilẹ̀ ní Amẹ́ríkà fún mi bí wọ́n ṣe fẹ́ kọ́lé fún ìyá ọlọ́ṣun, tí mo ti rò pé wọ́n máa wá kọ́lé fèmí náà lamẹ́ríkà. Ẹ jẹ́ ń burst bubbles yín. Tí mo ti ń retí wọn kọ́ wá ralẹ̀ fèmí náà, torí èmi náà ti dì sílámù. Àbẹ́ẹ̀ rí i pé mo ti dì sílámù ń jọ̀yẹ̀ níjọ́ yẹ lórí fídíò mi. Ẹ̀yin tẹ̀ bá tí ìwọ ẹ lọ wò ó kẹ́ ṣí ẹ̀. Tí mo ti rò pé wọ́n máa wá ralẹ̀ lamẹ́ríkà fún mi, àṣé wọn ò lè dá Amẹ́ríkà mọ́. Èmi ò tiẹ̀ mọ̀. Elédùmarè ń gbọ́, èmi ò mọ̀ pé wọn ò lè dé Amẹ́ríkà mọ́. Àṣọ ti ṣàṣe má ṣe sí Amẹ́ríkà. Ẹnu tèmi kọ́, èmi kọ́ mo sọ, ẹ mọ̀ gbọ́. Ìkan lára àwọn ọmọ ìyá wọn nù sílámù náà ló sọ.
Fúlàní mi, ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. Ìkíní lórí olórí burúkú tó ń pè ní Ọ̀kanlọ́mọ yẹn.
Torí ọlọ́pàá. Torí ọlọ́pàá.
Jẹ́rí Ọ̀kanlọ́mọ yẹn.
Ẹ má bínú, mo ṣe pé máa kọ́ ṣe tó bá gbé ẹjọ́ wèrè yẹn débi. Ẹ má gbẹ́jọ́ débi, ẹ má sọ ọ̀rọ̀ ẹ bí. Ẹ má sọ ọ̀rọ̀ ẹ, ẹ má sọ ọ̀rọ̀ àwọn wèrè yẹn bí. Ẹ tẹ̀ má sọ ara òní ẹnìbọ̀ tó bá ti ń parọ́, tí ò bá ti ọ̀rọ̀ ẹ̀ bá ti ní bẹ́ẹ̀sì, ẹ má sọ, ẹ fà wọ́n yẹn lẹ̀.
Alright, ok, mi ní dárúkọ wọn. Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi, Alao Latif, tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tẹ́lẹ̀ má dárúkọ yìí náà ni.
Àlìfùlání.
Ẹlẹ́bọ̀ yìí náà ni, Àfúlání ni.
Ẹni àwọn ajá wọn tó máa gbó àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tún ọ̀rọ̀ yẹn sọ, báwo ni Àlìfùlání ṣe ń jí owó?
Àdá fún yín. Nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Latif tó jọ́ rẹ̀ tèmi. Ìyẹn welcome ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé máa ra sàlátù ẹ̀kíní kọ̀ọ̀kan tó máa ń polówó rẹ̀ with contact population, ó gbà sílé. Ó dúpẹ́ welcome ẹ̀ tó gbà sílé, olóṣì lọ sọ́dọ̀ ẹnìkan bí ayé one of girlfriend ẹ̀ tó dún òkè fẹ́ Amẹ́ríkà bí tó ń fẹ́ra wọn lórí aago tó máa mí sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí, ó máa ṣe kékeré kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún òkú tí náà máa lọ̀sẹ̀ kan lọ́dọ̀ Alao Latif. Now ó dijọ́ kejì, ó sì sùn. Ìjọ́ kẹta ń torí ọ̀rọ̀ ẹ̀, Aláàjì, Aláàjì, ẹ mo fẹ́ lọ, mo ti pè ọmọ àgbẹ̀ mi ayé ò balẹ̀ mọ́ má ní ẹ fẹ́ sáré pàṣẹ òsì Aláàjì kíní kan tó ẹ rí ìkọ̀kọ̀ tó fẹ́ ti gbóná lọ, ọkùnrin yẹn lọ sí di owó ẹ̀dá rẹ̀ nínú bedroom ẹ̀ kò rí ẹnu fi yẹn láti lè bèrè bá ń wá owó àbí kó tún lórí tí ó tún lọ sí kankan ẹni láti bọ́ sínú kí lorúkọ ẹ̀ inú pálọ̀ ló gbé mi pé ha nǹkan bá bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ń àwọn ẹni báyìí dẹ́wà lọ́dọ̀ wọn àbí tẹ́lẹ̀ wọn lè béèrè owó ẹ̀ ní ọwọ́ ẹ̀ ní owó yóò ṣe kíní kan àbọ̀nà jẹ́wọ̀n àbí bí inú fíṣà àbí bí ikọ̀ bí mo ní sọ wà lè bí sọ gbé náà rù mí. Gbogbo wọn máa ń fi Ọlọ́run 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 ló fi ń parọ́.
Ẹ wá ní gbogbo, ẹ wá ní gbogbo, ẹ à ń gbọ́ yín.
Ẹni sùúrù.
À ń gbọ́.
Oníṣọ́ lè bí ni. Oníṣọ́ lè bí ni. Ó ní irú ẹnu wọn fi bí irú kọ́ báyìí.
Oh my.
Ó ní irú ẹnu wọn lè pèsè. Mo ní ṣé ọmọ tó ń sọ ṣá pé ọlọ́pàá wá sàṣìlẹ̀ kó wọn àkọ́ wọn understand owó ẹni proof ọ̀bọ̀ owó kan báyìí, owó kan báyìí, owó kan báyìí tó àjọ ó ní ẹ báyìí. Ọlọ́pàá dé, ọkẹ́ everybody nínú ilé òun kọ́ wọn àpapọ̀ ọlọ́pàá yàtúrà ó bá gbọ́ o kájà lè tètè tó bá náà kàtí bọ́ ti kọ́ yìí máa ti sọ̀tà tó lọ́lẹ́sì tó ti tí kì í ṣe yọkùn ẹ̀ ṣàtì ní sùúrù ó mú bọ̀dì.
Kò fi ṣe ọkọ.
Ẹni sùúrù.
À ń gbọ́, à ń gbọ́.
Ìdí tó lè fi dé Amẹ́ríkà wọ̀ kó sọ jáde.
À ń gbọ́, à ń gbọ́.
Now ìgbà tí àwọn ọlọ́pàá dé, òun náà ṣọ́ọ̀kì yẹn náà kí wọn tí yẹn tí mo kọ́kọ́ ti pè pé bàbàbàbàbàbàbà ó dé lókè wọn lọ bá àlejò wọn wo nulẹ̀ bàbá ò lè ṣe pé ọwọ́ gbogbo nulẹ̀ wo wíńdò ọwọ́ everywhere ọwọ́ ọbẹ̀rẹ̀ sí tó bá gàlàyé wọn bá 10,000 kì í ṣe bẹ́ẹ̀.
Yéè!
Ọjà ní Fúlàní.
Ẹ àníwò ìkúrú ṣe mo gbọ́ ẹkú.
Ṣe gbọ́ abẹ́ gbọ́? Wọ́n bá 10,000, wọ́n bá 10,000 nínú báàgì di Fúlàní, aka lórí irọ́. Ah, Allahu Akibaru díẹ̀ àṣà yín lẹ́nu yín lọ́hùn.
Àṣẹ ẹ̀ tí ẹ lè wá sí Amẹ́ríkà mọ́. Tèmi ti rò pé ẹ máa wá kọ́lé alájà 6 fún mi pẹ̀lú elevator nínú rẹ̀. Àṣẹ ẹ̀ lè wá. Ẹ mọ́ gbọ́ lọ o, kì í ṣe 10,000 nìkan. Èmi kan mo kúkú sọ, ọmọ ìyá wọn nínú ìsìlámù ló sọ, kó má dàbíi pé à ń parọ́. Ẹ mọ́ gbọ́ lọ, ó sì kú, ó wà very interesting.
Sọ́dà kì í ṣe pé ká máa parọ́ mọ́ yàn torí bí tí ẹ̀dá ó sì Ọlọ́run wà bẹ́ẹ̀.
Àlìfúfú èèyàn tó ń jí aláwo ni.
Ẹni sùúrù, wọn bá 10,000 bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ wọn tó wá gbé tóun ti pè àwọn méjì tóun ti pè tó fẹ́ wá gbé kúrò níbẹ̀ yẹn, nítorí iṣẹ́ tó ti ṣe tó ti pè náà ẹ̀hún àbí báyìí kọ́ wá gbòmí báyìí kọ́ wá ṣe kíní kọ̀ọ̀kan báyìí, ó fi jẹ́ kó àwọn ẹlẹ́ni tán, àwọn ẹlẹ́ni tán. Mọ́tà ìwà wà lẹ́gbàá tó bá oníṣẹ́ èṣù ni ó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ lọ́tún bẹ̀rẹ̀ lọ́sì yẹn lọ́rọ̀ jẹ́
Ṣe rí bá ṣe ń parọ́ mọ́ bàbá mi, èṣù ọ̀dàrà? Ẹ ti rí, ẹ rí bá ṣe ń parọ́ mọ́ bàbá tiwa, ancestor tiwa, pé ṣé èṣù ni? Ẹ wo ẹ̀yin alákatakítí, ẹ̀yin ẹlẹ́sìn jàgídíjàgan yìí, àti dé sí yín lọ́rùn. Tí n bá gbọ́ tí ìkọ̀kọ̀, àfi tí mi bá rí fídíò náà ọ̀, àfi tó yẹ bóyá ẹni tó sọ ò já mọ́ nǹkan kan. Àwọn ọ̀gá yín lèmi ní business pẹ̀lú. Tẹ́ bá rọra mú ẹnu bà èṣù, tẹ́ ẹ̀ pé ṣàìtọ́ọ̀nù yín, tẹ́ ẹ̀ sọ pé iṣẹ́ ṣàìtọ́ọ̀nù ní, tẹ́ ẹ mẹ́nu bà èṣù, èmi gan màá wá wọ́ Muhammadu yín lẹ̀ báyìí gèrèrè nílẹ̀ ńlẹ̀, àti Allah yín, àti Muhammad àti Allah ni màá bá yín wọ́. Mi dẹ̀ ní bu, mi ní bú Allah, mi ní bú Muhammad lórí, not just like that o. Inú àlìkùránì yín yẹn ni màá ti máa mú nǹkan tí Allah yín àti Muhammad sọ tí ò yẹ káwọn ọmọlúàbí máa ṣe ni màá ti máa mú jáde. Tẹ́ ẹ̀ bá lọ ti ọwọ́ ọmọ yín bọ ṣọkẹ́, yé dárúkọ èṣù mọ́, kẹ́ ẹ máa pè ní ṣọ̀ìtàn or Satan, kò dẹ̀ kí ń ṣe Satan. Another one ni mo fún yín, ẹ̀yin ẹlẹ́sìn alákatakítí. Ẹ máa gbọ́ lọ o.
Òun ilé bọ̀tà á kọ́ nígbà wo lẹ mú owó yìí ṣé bóun kà lójú.
Jọ on flag ni ẹ mọ̀ bá ń tẹ love and like mi ní pẹ́ ṣe tán. Wọ́n ti lọ kó troop wọn wá gbà tí mo torí àṣírí yìí lọ́ ṣe lọ kó troop wọn wá. Ẹ máa bá ń tẹ love and like, ẹ máa tẹ share, love and like and share. Ẹni tí ò bá tí share, kó tẹ kẹ bá mi share kí n fi ṣe tán. Wọ́n ti lọ kó troop wọn wá. Ṣó ti yé yín? Ẹ já sáré gbọ́ tán ká tó máa lọ.
Kùránì mi ọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀.
Mò ń bọ̀ o, ẹ jẹ́ n bá yín, ẹ jẹ́ n mò ń bọ̀ o.
Ẹ ṣe bẹ́ẹ̀ fún mi, màá kọ́ mi òun understand bó ti dénú kí ni òun gbọ́ nǹkan ló.
Ẹ ṣe.
Ni ó fi síbẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣé ìyàwó náà tó náà rọ́pò tuntun tó ń bọ̀ lọ́dún òun tó dẹ̀ ti dá Amẹ́ríkà tó sì máa dọ́dún ẹ̀ tó ti náà jọ sọ pé ìṣe lórí aago ọgbà lọ́ọ̀yà fún lọ́ọ̀yà ń bá a sọ pé òkè àjọ náà ti sí wálẹ̀. Òun àti ọmọbìnrin yìí ti ṣe ń ti lọ kí èèyàn. Ọdún kúrò lọ́dọ̀ àwọn àlàó láti fún ọ, ọ̀rọ̀ sì tutù lẹ̀ o. Ibẹ̀ lọ Rolex tún miss.
Wọ́n tún jọ lọ kí ọmọbìnrin yẹn mú àlìfù.
Ó mú lọ kí ọ̀gá láti dìde o. Kìnìkan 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 o, Rolex miss. Báwo Rolex ṣe miss ni pé orí ó fi sọ́wọ́, wọ́n ní kó fi sọ́wọ́ ìyàwó kọ̀ọ̀kan bá kan ó fi yí. Ó dẹ̀ filẹ̀, wọ́n tún sọ̀rọ̀ kórí ọ̀rọ̀ sọ̀rọ̀ ojú ọlọ́dẹ fi sọ́wọ́ o. Ó dẹ̀ filẹ̀ padà, everybody ní bá a pé ìjà ṣe kìnìkan wọ́n lọ tọ́ lọ́wọ́ àgòjì. Tàbí wá àwọn agbójà láti múlẹ̀ kọ́kọ́ filẹ̀ yẹn gba ọlọ́tún tó tún múlẹ̀ pé onírọ̀ wọn kò gbàtọ́ ọ̀dẹ́lẹ̀ yẹn bá gbọ́ lọ́wọ́ ẹ̀. Ìgbà aláàjì agbórí lápò yìí wọ́n pe lọ́pẹ̀ ń fún yìí ikọ̀ ọkọ̀ bá kan. Ọ̀rọ̀ ní gbọ́dọ̀ ṣoṣo pé báwo lẹ ṣe wá wù àbáyé. Òun ní àpò máa lè fọdá wọ̀ with this kind of things o. Níbi gbọ́dọ̀ sómi òtọ́ láàrin àwọn méjèèjì. Aláàjì máa gbólẹ̀ padà, aláàjì dèrò Nàìjíríà. Lọ́ọ̀yà lọ sọ pé ẹni yìí ti padà o. Wọ́n send lẹ́tà sí Nàìjíríà kínní. Wọ́n bá ìjẹ́jẹ́ pé kò gbọdọ̀ dá Amẹ́ríkà mọ̀. Ìwọ ọkọ lọ́mọ wàárí yẹn. Wọ́n náà tó bá ralẹ̀ pé ṣé bí ọ̀ṣun. Wọ́n wá ní wọn tó bá ralẹ̀ sí.
Ṣé ti rí ìyókù ọkàn wá? Ṣé ẹ ti rí báyìí? Ẹ ráwọn tí ẹ rí pé lẹ́yìn ìgbà táwọn tó ń tẹ̀lé wọn gọ̀ǹgọ̀sù gọ̀ǹgọ̀sù tó rí wọn, wọ́n sì tún continue pé lẹ́yìn ìgbà tó rí eléyìí o, because ọpọlọ wọn ò ó ti brainwash ọpọlọ ẹlòmíì nídìí washing and setting. Ẹ mọ̀ washing and setting, tóbìnrin bá lọ ṣe washing and setting ní salon, àwọn èèyàn wọ́n nídìí washing and setting.
Ọmọ wípé ọ need the brain, àwọn brain wọn kó wà washed and reset. Wọn mọ̀ pé àwọn people yìí ń fi ọ ń ṣeré pẹ̀lú intelligence àwọn ni. Wọ́n mọ̀ pé àwọn people yìí ń fi ọpọlọ àwọn takáìtì ni. Ẹ ah, tẹ́mi ti ní pé wọ́n ń bọ̀ wá sílùú Amẹ́ríkà, wọ́n ń bọ̀ wá ra ilẹ̀ fún mi, bó ṣe rà fún ìyá ọlọ́sùn, ìyá àwáwú oníkùránì, tí mo ti rò pé wọ́n ń bọ̀ wá kọ́lé ilé alájà mẹ́fà fún mi pẹ̀lú elevator. Àṣé wọn ò tiẹ̀ lè tẹ̀ta? Àṣé wọn ò lè dá Amẹ́ríkà mọ́? Àṣé bá mi ò lè dá Amẹ́ríkà mọ́? Ṣéwù ṣéwù wa, ṣèyíkì wa, wọn ò lè dá Amẹ́ríkà mọ́. Ẹ̀rí ilé ayé ẹ̀ráyé lóde, torí wọ́n ti jí 10,000 àti Rolex watch àti $10,000. Ẹ calculate owó òun sí dọ́là náírà, kẹ́ ẹ̀ mọ̀ye tó jẹ́ 10,000. Ọlọ́run ló máa yọ bàbá òun. Ọlọ́run ló ní kó pa ọlọ́pàá, Ọlọ́run ló ní kó má jẹ́ Amẹ́ríkà, kó má jẹ́ Nàìjíríà, because tó bá jẹ́ Nàìjíríà ni, irú máa yìí ó máa ti bribe, ó máa ní, "Ẹ má worry, máa fún yín ní $1,000." Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá wa never shop ni wọ́n. Tó bá rí 1,000 báyìí, especially àwọn ọlọ́pàá Ìlọrin, àwọn ọlọ́pàá Ìlọrin, ẹ mọ̀ pé never shop ni wọ́n. Nínú 10,000 tó jìyẹ, tó bá ti fi promise wọn pé àwọn máa fún yín ní ₦1,000 dollar nínú ẹ̀, ẹ mọ̀ pé wọ́n máa yí gbogbo case yẹn níbọ̀. À ń ṣe bẹ́ẹ̀ lamẹ́ríkà, àwọn ń ṣe àwọn tó hàn bí ìyá wọn dá. Ẹ rí pápápá, àwọn gan ọmọ tó ti pa ọlọ́pàá, àwọn ọlọ́pàá ti dé. Wọ́n bá search báàgì ẹrú kú, wọ́n bá rí i pé 10,000 wà ń bẹ̀. Wọ́n tún kúrò ń bì yẹ, ẹ tún lọ bòmíì, ẹ tún lọ jí Rolex. Wọ́n wá wá sórí ẹni tó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ with proof, ó tún dárúkọ, ó dárúkọ ní kinní kan Àlàó, ó ṣàdárúkọ. Kò ń ṣe pé bóyá ẹni ó ń sọ̀rọ̀ with confidence. Téèyàn bá ń parọ́, téèyàn bá fẹ́ báyàn lórúkọ jẹ́, ẹ máa mọ̀ eléyìí ń sọ̀rọ̀ with. Ṣebí woman kan jáde rí ní last time tó ní wọ́n ní káwọn lọ ra 60 something cows. Máa yìí jáde wá, ó wá defend ara ẹ̀, ó wá ní irọ́ lọ́pàá mọ́ kìnìkan kìnìkan. Èní pa ọlá pa, ìwọ nìkan ni bí ẹkún apọkọjẹ. Eléyìí parọ́ mọ́ mi, ìyẹn náà parọ́ mọ́ gbogbo èèyàn ló ń parọ́ mọ́ yín. Oh, sí ọ ń bẹ lára yín. Ẹ̀yin èèyàn mi, wọ́n ti wọ́n flag show wa, but nothing dey happen. Tèmi ni pé bí mo like báwọn èèyàn ṣe ń gbọ́ mi. Ọlọ́run àṣẹ, Ọlọ́run àtúwá, àtújáde wá, àtúwá ṣe mi. Ṣé Ọlọ́run fẹ́ bá ìṣẹ̀ṣe jẹ́? Ọlọ́run ò ní fi Ta ni Ọlọ́run sílẹ̀. Aṣojú gbogbo wa. Ẹ ti wọ gà. Mo sọ fún yín pé mi nìkan kọ́. Àwo 2,000 Ta ni Ọlọ́run máa jáde. Kùránì tí Ta ni Ọlọ́run máa ń bá yín kà tó máa tó, àwa náà máa bá yín máa kà, máa tù fún yín. Ẹ̀yin tó rí yín ò pé tẹ́ ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́ bíi gọ̀ǹgọ̀sù tó ń ba ayé yín jẹ́, tó jẹ́ kẹ́ máa ṣe bíi ráhùn ráhùn lórí títì, bí ẹni tí ayé ò táyé ò ní túmọ̀, tẹ́ dàbí wèrè sí títì lórí ta ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Tẹ́rí ráhùn ráhùn, ẹ jẹ́ lọ sùn. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Yorùbá nù wọn, torí mo mọ̀ pé Fúlàní ló pọ̀ jù nù wọn, Fúlàní ló pọ̀ láàrin wọn. Bòyí tó bá jẹ́ Yorùbá nù yín, ẹ lọ sùn oorun tọmọlúàbí ń sùn, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀. Allah is not meant for us in Yoruba land. Muhammadu is not meant for us in Yoruba land. Elédùmarè kò ń ṣe mistake. Elédùmarè kò kí ń ṣe mistake. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ lánàá, tó máa ṣẹlẹ̀ lẹ́yìn, tó máa ṣẹlẹ̀ lọ́la, tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ gbogbo, Elédùmarè ti mọ̀. So bẹ́lẹ́dùmarè ṣe fẹ́ kó rí ló ṣe rí, ló ṣe dá oníkálukú sáàyè ẹ̀ pẹ̀lú èdè ẹ̀. So kéèyàn kan máa wá fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ́ ń lu yín. Ayé ìgbà yẹn ti lọ. Ayé shine your eye, baby ti ṣẹ́jú. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, baby yẹn máa ranjú báyìí, kò ní move, move, ó kàn máa wà báyìí. Nísìn baby ti ń ṣẹ́jú sìn, ó ti ń ṣẹ́jú. Shine, ayé shine your eye la wà. So kéèyàn kan máa fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ́, kọ́ máa túlù wọn ṣe kílù tí yín máa bàjẹ́, kẹ́ máa ṣe hello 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 wèrè kan kẹ́ máa ṣe kiri, kẹ́ máa lọ fi owó tí yín túlù wọn ṣe kílù tí yín máa bàjẹ́. Lómi ò tí ì jẹun kánú, á tún lọ jẹ gbèsè, á lóun lọ Mẹ́kà. Ẹ̀yin tèmi, kò ní ju báyìí lọ. Next ètò tí mo fẹ́ wá ṣe, K'Elédùmarè ṣọ́ wa. Ó lè má jọlà, ó lè jọ tùmọ̀, but màá try before the end of this week. Mo fẹ́ respond sí bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Amòye Àgbà. Bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Amòye Àgbà, ẹ̀yin tẹ́ bá mọ handle, ẹ bá mi tag ẹ̀. Ó lóun jẹ́ kinní kan message global kinní kan. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bàbá mi Ọlárẹ̀wájú, baby is working now. Baby ti ń work. Kọ́ gbàgbé nonsense. Bọ̀bọ̀ tó lóun Amòye Àgbà tí ò tí ì mọ òye kékeré, ẹni tí ò tí ì mọ òye kékeré tó ń pèrè ẹ̀ ní Amòye Àgbà, mo fẹ́ wá analyze issue ẹ̀ tó sọ wípé ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn. Nonsense tó máa ń sọ kiri nìyẹn táwọn ẹ̀sìn òṣì yìí fi wọlé sí wa wá lára. Irọ́ ńlá tí wọ́n pa mọ́ tó pa fún àwọn baba ńlá baba wa nìyẹn tó fi gba ẹ̀sìn wèrè yìí láyè sínú ayé àwọn ọmọ wọn. Ṣó ti yé yín? Ó ti yé yín. So lágbára Ọlọ́run, lágbára àwọn irúnmọlẹ̀, mo máa padà wá before the end of this week. Màá wá tan ìmọ́lẹ̀ díẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ibi tó ti gbé gbági number one ni wípé ẹ̀sìn, that word ẹ̀sìn, ẹ jọ̀ọ́, ṣé èdè Lárúbáwá ni àbédè Greek? Because ó pera ẹ̀ ní Àmọye Àgbà, but kò mọ òye kékeré dèpòdépò àgbà. The word ẹ̀sìn, S-C-E ní ẹ̀sìn, ẹ jọ̀ọ́, ṣé èdè Lárúbáwá ni àbédè Greek àbédè Hebrew? Toró sọ, ó sọ, ó ní Islam lẹ̀sìn àti Christianity lẹ̀sìn. So màá wá dá lóhùn. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ handle, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag ẹ̀ so that òun náà máa lè dúró, ó máa lè wá ń bì níjọ́ tí bá ń ṣe ọ̀. Mo mọ̀ pé àwọn tiẹ̀ náà máa send ẹ̀ sí. Ẹ má jẹ́ kí anybody tàn yín. Ẹni tó bá sọ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe kò jayò pa, bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ̀sìn tiwa. Ẹ má jẹ́ kó wá fi búrẹ́dì ẹ̀sìn òṣì kan tí ò tán mọ́ àwọn baba ńlá kú baba wa kó wá fi kó wa lọ́bẹ̀ jẹ. Ẹ̀sìn tiwa ní ẹ̀sìn ìṣẹ̀ṣe. Màá dẹ̀ wá sọ fún yín bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Ẹ kàn ní lọ́kàn yín wípé fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń kúrò nínú ẹ̀sìn àjòjì kan àbí kejì, ẹni lọ́kàn yín pé tẹ́ ẹ bá fẹ́ wá sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, kì í ṣe ẹ̀sìn bí àwọn ẹ̀sìn burúkú ìbọn ṣe operate ní ìṣẹ̀ṣe ń ṣe operate. Nǹkan tí ẹ̀sìn ìṣẹ̀ṣe kó sínú ó ju, kò tiẹ̀ lè dúró in any way. Mi ìmọ̀ nǹkan tí mo lè fi compare, kò lè dúró compare sí ẹ̀sìn méjèèjì, because number one, ṣẹrẹ́sìn méjèèjì tó gbé wá fún wa yìí, wọ́n gbé wá torí Ọlọ́run, wọ́n gbé wá torí nǹkan gidi o. Wọ́n gbé wá, wọ́n ní agenda. Àwọn tó gbé ẹ̀sìn méjèèjì wá, ìyálé tìyàwó ni, bí mo ṣe máa ń pè wọ́n. Ẹ̀sìn méjèèjì, ìyálé tìyàwó ni. Ìkankan náà làwọn méjèèjì, díẹ̀ ló fi yàtọ̀. Ìyálé ni Christianity, ìyàwó ni Islam. Ṣó ti yé yín? Inú Christianity ló ti yọ Islam jáde ni wọ́n ti ṣe gbogbo abracadabra tó ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n wá ṣe gbogbo abracadabra tó ṣe, tó rí pé mistake wà ń bẹ̀, wọ́n tún fi àdíìtì, wọ́n tún fi tì í lẹ́gbẹ̀ẹ́. Ìtorí ẹ̀ lẹ́ máa ṣe máa rí oríṣiríṣi contradictions. Àwọn kan ní àdìsí kan da, àdìsí kan ò da. Irọ́ la bá ń bẹ̀. Ibi tí irọ́ bá ti wà, tí ò ti sóòótọ́, ibẹ̀ lẹ ti máa máa rí ibi tó ti máa máa patch, tó máa máa fi nǹkan kan patch nǹkan kan. Ṣó ti yé yín? So ẹ má fọ̀, torí ẹ̀ lẹ ṣe máa rí kan tó máa pè ní Abraham, táwọn kan á pè ní Ibrahim. Tẹ máa rí kan tó máa pè ní Ismail, táwọn kan á pè ní Ishmael. Ṣó ti yé yín? Lẹ ṣe rí pé orúkọ wọn ò yàtọ̀, díẹ̀ tíntìntìn ló fi jọra, ló fi yàtọ̀ síra wọn. Ìyálé tìyàwó ni wọ́n. Ṣé wàá ráwọn méjì ẹ à family wọn, kò sí nǹkan tó kàn wá nílẹ̀ Yorùbá. Àmọ́ yálàyà bàbá ńlá kú wọn rí, wọ́n gbé wá fún agenda ni. Àwọn èèyàn burúkú tó gbé ẹ̀sìn yìí wá, ọ̀hún lè rí nǹkan gidi kan fi lọ̀ yín. Ẹ gbàgbé nǹkan gidi tó máa ṣe yín láǹfààní, wọn ò lè rí kán mú wá fún yín.
Ibẹ̀ ló yẹ kẹ́ ti understand. Ibi tó ti máa jẹ lára yín tán, tó máa fi máa tún tí wọ́n ṣe ni wọ́n máa máa wá. Àwọn nǹkan gidi tó wà lára tiwa tí wọ́n lè fà jáde lọ sọ́dọ̀ tiwọn, òun ni wọ́n ń wá. Wọn ò gbé gbogbo ẹ̀sìn yín wá torí Ọlọ́run, wọn ò gbé wá torí nǹkan tó dáa, pé ká ba lè jèrè nǹkan tó dáa. Irọ́ ni. But unfortunately, àwọn tó jẹ́ àgbàlagbà nílẹ̀ tiwa tó jẹ́ Yorùbá, torí olè, nǹkan tó fẹ́ jẹ tí wọ́n gbọ́n, àwọn náà wá gba ẹ̀sìn yìí tán. Wọ́n wá ti rí i pé, ah, àwọn lè fi kinní yìí kó àwọn èèyàn lọ lẹ́rú ọpọlọ lọ, káwọn dẹ̀ máa fi make owó. Ṣó ti yé yín? Ìtorí ẹ̀ ní gbogbo wa ṣe bára wa ní condition yìí. So àwọn people yẹn, wọ́n wá rán ọmọ náà síná. Wọ́n ṣe ní pé ọmọ náà là ń rán síná. Ṣó ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n this is the time of liberation. Ẹni tí ò bá wà liberated ní time tàwa yìí kò lè wà liberated mọ́ láyé ẹ̀ tó máa fi kú. Ó máa kú, ó máa padà wá ní láti wá tún lé ayé ẹ̀, láti tún pín èèyàn. Ní àsìkò tá a wà yìí, ẹni tí ò bá wà liberated from ẹ̀sìn àjòjì, ẹ̀sìn tó kún bọ̀, bí àṣà àwọn àfa àwọn náà, ó láwọn àfa àwọn kan tó jáde máa yẹn ní ẹ̀sìn tó kún bọ̀, ẹ̀sìn imported. Tẹ́ ẹ̀ bá jára yín, ẹni tí ò bá jára ẹ̀ ní period tá a wà yìí kò lè jára ẹ̀ mọ́ táyé ò fi parẹ́. Ayé ò tiẹ̀ lè parẹ́. Ẹ má jẹ́ ń lo statement ibú wọn tó máa ń lò. Ayé ò parẹ́, à ń lọ à ń bọ̀ ní. Ẹ gbàgbé story. Kò sáyé kan tó fẹ́ parẹ́. Elédùmarè ò ń bá ṣe ọwọ́ ẹ̀jẹ̀. Elédùmarè ò ní ṣe nǹkan kó wá tún wá dàrú. Àmọ́ lọ, àmọ́ bọ̀ ni. Ayé ń yí ni, ayé yìí máa máa yí ni. Bó dẹ̀ ṣe ń yí làwa náà ṣe ń ba yí, la ṣe ń lọ, la ṣe ń bọ̀. Torí ẹ̀ lẹ ṣe máa rí tán yẹn máa bímọ. Bó ṣe ń bímọ làwọn kan ń kú, bó ṣe ń báwọn nǹkan ṣe ń kú làwọn kan ń bímọ. Lẹ máa rẹ́ lòmíì tó máa bímọ báyìí tó máa jọ̀yà ayé ẹ̀ tó ti lọ látijọ́, tó dé pé gbogbo everything, ìwà everything ó máa wà lára ẹ̀. Báyé ṣe rí nìyẹn. Kò sí nǹkan pé bí ilé ayé pẹ́, but títí tẹ́lòmíì máa fi kú, tí ò bá fi lè gbọ́n nísìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn àjòjì, ọ̀rọ̀ ẹ̀sìn tòkunbọ̀, tí ò ti gbọ́n, kò lè gbọ́n mọ́ tó máa fi kú. So tó bá ti wá kú, tẹ́lẹ́dùmarè bá wo iṣẹ́, tó bá rí i pé iṣẹ́ tó pé kò hùwà bí, ẹ understand, ẹ̀hẹ́, tó ní ìwà gidi. Ẹ mọ̀ pé lòmíì wà, ó ń ṣẹ̀sìn yìí because wọ́n ti brainwash ọpọlọ, ọpọlọ òṣìṣẹ́ mọ́, kò dẹ̀ kí ń ṣẹjọ́ òun náà. But tó bá jẹ́yàn gidi, torí àwọn ló ń wo ẹ̀sìn, àwọn ni wọ́n ń wo ẹ̀sìn, lọ́ máa sọ fún yín pé kẹ ẹ bá ti jalè for 100 years, ẹ bá ti pààyàn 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 lọ́jọ́ ayé yín, kó wá di ọjọ́ kan ṣoṣo kẹ wá ní ẹ pààyàn mọ́, àbẹ́ ẹ̀ ṣèwà burúkú mọ́, kẹ wá gba Allah sáyé yín, àbẹ́ ẹ gba Jésù sáyé yín, pé Ọlọ́run á dáríjì yín. Ṣé ẹ̀sìn nìyẹn fún èèyàn tó ní ọpọlọ? Ṣé ẹ̀sìn nìyẹn? Ṣé nǹkan tó dáa nìyẹn? Kò rí bẹ́ẹ̀ nù ṣẹ̀ṣẹ̀. Òbí tẹ́tí máa rí pé ṣẹ̀ṣẹ̀ yàtọ̀ géńdégbé nìyẹn. Ẹ má jẹun gbàsìkò yín jù. Màá wá tún sọ̀rọ̀ lórí ìyẹn before the end of this week. Elédùmarè ṣọ́ wa. Ẹ̀sìn ní ìṣẹ̀ṣe. Ẹ má jẹ́ k'anybody fi búrẹ́dì kò yín lómi ọbẹ̀ jẹ. Ẹ̀sìn ìṣẹ̀ṣe lẹ̀sìn tiwa. Ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn wa ò ń ṣẹ̀sìn tòkunbọ̀, torí pé bó ṣe máa ń sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe ń ṣẹ̀sìn, ìṣẹ̀ṣe ń ṣẹ̀sìn làwọn wèrè yẹn fi kó sí wa lára. A ní ẹ culture ni, culture ni ìṣẹ̀ṣe, tradition ni ìṣẹ̀ṣe, way of life ni ìṣẹ̀ṣe, bọ̀ ẹ̀sìn wa yàtọ̀. Ẹ̀sìn ni o, ẹ̀sìn ṣálẹ̀ Islam yẹn, ẹ̀sìn gidi ni nílẹ̀ Yorùbá. Ẹ̀yin náà dẹ̀ ti rí bí gbogbo wọn ṣe ń ṣẹ̀sìn kiri. Ẹ rí gbogbo ẹ̀sìn òṣì tó ń ṣe. So ẹni tí orí ẹ̀ ò pé, tí ọpọlọ ò ṣiṣẹ́ mọ́, òun ló sì máa continue nínú àwọn ẹ̀sìn yẹn. Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ bá jẹ́ tèmi, because mo sì lẹ́bí, mo lọ́rẹ̀ẹ́, mo lára nínú ẹ̀sìn méjèèjì. Mi ò bú yín o. Bó ṣe ká mi lára sí ni mò ń gbà ẹ̀yin náà níyànjú kẹ́ lọ sun oorun mẹ́ta tí ọmọlúàbí ń sùn. Èmi yìí, ìṣòro kọ́ ló gbé mi dé ẹ̀sìn ìṣẹ̀ṣe, because oríṣiríṣi nǹkan ló gbó ní kálukú ẹ̀sìn ìṣẹ̀ṣe. Láti ìgbà tí mo ti wà ń kékeré, tá ti máa ń lọ sí Sunday school, ni mo ti máa ń béèrè oríṣiríṣi question táwọn people yóò ní rí dáhùn.
Mi tiẹ̀ tí lálàá pé mo tiẹ̀ máa mi tí di adult tó yẹ pé àwọn nǹkan tó bá ń sọ fún máa dàbí nonsense létí mi, màá tún máa béèrè. Ìgbà mi máa shut wa down torí àjọmọ kékeré. Àwa náà follow wọn, follow ọ̀bọ̀ gbà tẹ́lẹ̀dùmarè ní time tó ń kọ́ ṣé àjàrà wa á pọ̀ á pọ̀ tó yẹ pé kò ń ṣe problem ló gbé wa wọ ìṣẹ̀ṣe. So mo fẹ́ fi opportunity yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, gbogbo everybody tó ń wá sórí inbox mi tẹ́tí ń bi mí pé ẹ fẹ́, ẹ̀yin náà fẹ́ di ìṣẹ̀, ẹ fẹ́ wá sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ fẹ́ ṣe ìṣẹ̀ṣe, ẹ ti ẹ̀yin náà ti fẹ́ kúrò nínú ẹ̀sìn burúkú yìí. Gbogbo ń fi àsìkò yìí sọ fún yín, ẹ̀yin tẹ́ ń wá sí inbox mi, ẹ má bínú o, mo appreciate yín o pé ẹ fẹ́ kúrò nínú ẹ̀sìn yìí, inú mi dẹ̀ dùn, ṣó yé yín? But because of the nature of iṣẹ́ mi, time mi, mi ní lè máa dáhùn everybody lẹ́yọ̀kọ̀ọ̀kan because mi ní parọ́ fún yín, èrò pọ̀, èrò ti wà pọ̀ lórí DM mi, mi lè máa dáhùn èèyàn lóhùn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Nǹkan tí mo máa sọ fún yín ní, ẹ jọ̀ọ́, ẹ bá mi note ẹ̀. Tẹ́ bá ń bọ̀ nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ ní sùúrù. Kí ni mo wí? Ẹ ní sùúrù gidi gan, ẹ má rush life yín because àwọn àáfàá yìí, àwọn tó kọ wòlíì yìí, wọ́n ti rí i pé àwọn èèyàn ń troop wọnú ìṣẹ̀ṣe ń sìn. So most of them náà ti lọ ń disguise bí oníṣẹ̀ṣe, bí babaláwo, àbóníṣègùn, àbólóríṣà. Wọ́n ti lọ ń disguise, ṣó ti yé yín? Torí owó. So tẹ bá wá sórí internet, tẹ bá ráwọn kan tó ní ẹ sorúkọ ìyá ẹ, sorúkọ bàbá ẹ, jẹ́ ń bẹ́ẹ̀ wo nǹkan kíníkan kíníkan, ẹ má lọ follow, ẹ má lọ fall victim. Ṣe understand? Láìpẹ́ láì jìnnà, màá share link. Mo ti share tẹ́lẹ̀. Ẹni tó bá wà lórí TikTok, ẹ join mi lórí TikTok, ẹ lọ wá mi lórí TikTok, kẹ́ follow mi. Mo tó láìpẹ́ láì jìnnà, màá ṣe program lórí nǹkan tẹ́ ẹ lè wò, one or two things tẹ́ ní láti wà, tẹ́ ní láti mọ̀ kẹ́ tó sọ pé okay, ẹ ti wọ inú ìṣẹ̀ṣe, especially ẹ̀yin tẹ́ ẹ̀ ní really ní pressing problem. Ṣó yé yín? Ẹ mọ̀ pé mo sọ pé oríṣiríṣi nǹkan ló wà nínú ló gbé èèyàn wọnú ìṣẹ̀ṣe. Ẹlòmíì ó ti kiri, ó ní problem tó ti kiri ká oríṣiríṣi churches, ó ti lọ gbogbo àwọn àfáà yìí, gbogbo wọn ló ti gba, tó dẹ̀ jẹ́ pé kò rí solution sí nǹkan tó ń ṣe. But ìtorí ẹ̀ ló ṣe wá nígbà bóyá kóun try ìṣẹ̀ṣe. Ṣó yé yín? Ẹ try ìṣẹ̀ṣe o, ẹ ń padà wá sí orísun yín ni. Ṣó yé yín? Irú ẹ̀yin bẹ́ẹ̀ yẹ tẹ́ báwọn pókè, ẹ really need urgent urgent attention. Ẹ̀hẹ́n, mo lè recommend fún yín, but ẹ máa ní láti sọ nínú DM yín kò ń ṣe hello or hi. Ẹ má bínú, mi ní lè máa dáhùn hello or hi. Ẹ máa ní láti sọ specifically pé àǹkọ́ bẹ́ẹ̀ ẹ̀ mo lè recommend àwọn olóòótọ́, wọ́n pọ̀ dáadáa fún yín. In fact, mo lè gbé yín wọ program tẹ́ máa wà tó yẹ pé máa rí oríṣiríṣi àwọn olóòótọ́ babaláwo olóríṣà tó yẹ pé ẹ̀yin fúnra yín, bí wọ́n bá ṣe ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ máa select pé, "Ah, jẹ́ kí n go with this babaláwo," ṣe understand? Or jẹ́ kí n go with this ìyá olóríṣà, or jẹ́ kí n go with this oníṣègùn. Ṣó ti yé yín? Ẹ má lọ fall o. Àwọn àáfàá ti pọ̀ ń gbòòrò tó ń pera wọn babaláwo o, tó ń pera wọn lólóríṣà, tó ń pera wọn lóníṣègùn. Irọ́ ni o. Owó ni, owó ni problem wọn. Ẹ má jẹ́ kó lù yín jìbìtì. Ẹ má rush. Tẹ bá ti jí láàárọ̀, ẹ gbàdúrà sólódùmarè. Ẹ̀yin tẹ́ bá morúkọ àwọn rúmọlẹ̀, ẹ sọ pé gbogbo rúmọlẹ̀ Yorùbá, gbogbo alálẹ̀ Yorùbá, ẹ ṣàánú mi, ẹ tì mí lẹ́yìn. Ẹ di orí yín mú, ẹ pé orí yín gbà, orí mi wo, orí mi wo, ẹlẹ́dàá mi, ṣàánú mi, gbé mi, gbé mi kaláwo re. Ẹ má rush. Ṣó ti yé yín? Ẹ má gbàdúrà lórúkọ Jésù mọ́, ẹ dẹ̀ má gbàdúrà lórúkọ Muhammed mọ́ àti Allah. Ọlọ́run Olódùmarè ní kẹ́ máa pè, kẹ́ máa pe àwọn irúnmọlẹ̀, àwọn igba irúnmọlẹ̀, àwọn gbarúmọlẹ̀ òjìkọ̀tún, àwọn gbarúmọlẹ̀ òjìkọ̀sì. Kẹ́ máa fọwọ́ ara yín, kẹ́ máa di orí yín mú báyìí, kẹ́ ní orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi, gbé mi dẹ́kun, gbé mi kaláwo rè bí mo ṣe ń jáde láàárọ̀, ìṣàánú mi. Kẹ́ ṣe rí, there is power nínú ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe. Ẹ má fi English sọ, ẹ fi Yorùbá, ẹ kọ́ bẹ́ẹ̀ ṣe máa fi Yorùbá ṣe ìwúre.
Kẹ́dẹ̀ má máa ṣàmì, ẹ má máa ṣe àmì mọ́. Ẹ̀yin tẹ́ ń ṣe àmì àṣẹ, tẹ́ ń kàn báyìí àmì àti àṣẹ, ẹ má ṣe àmì mọ́. Àṣẹ làṣẹ ń jẹ́, àmì ò ń ṣèdè wa, àwa kọ́ la làmí. Bóyá torí ẹ̀ ní ìwúre ẹlòmíì ò kì í gbà lásìkò. Ẹ má ṣe àmì mọ́. Tẹ́ bá fẹ́ ṣe, ẹ sọ pé àṣẹ o, àṣẹ o, ìwúre o, kò ń ṣàdúrà o. Ṣó ti yé yín? Ẹ ní láti mọ a lot of things. Ẹ fúnra yín lẹ máa wá decide ibi tẹ́ ẹ fẹ́ lọ, èyí tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹlòmíì wà tó yẹ pé ọ̀run Ifá ló ti wá, ẹlòmíì wà tó yẹ pé ọ̀run Ọ̀ṣun ló ti wá, ẹlòmíì wà tó yẹ pé ọ̀run Ṣàngó ló ti wá, ẹlòmíì wà tó yẹ pé ọ̀run Ògún ló ti wá. Ṣó yé yín? But ẹ need the time láti study ara yín, láti study nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ kàn má jálù, ẹ kàn má jálù, ṣe understand? So that ẹ ní lọ fall sí wrong place, ẹ ní lọ jẹ́ káwọn èèyàn kan má lọ gbá yín. Èyí tó gbà wá ti tó. It's time to wake up. Ìṣẹ̀ṣe ò ní di rush rush, orísun yín ni. So Elédùmarè máa wà pẹ̀lú gbogbo wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin aunties mi, ẹ̀yin uncles mi tí ẹ bá mi share show yìí, tẹ́ bá mi press love and like, ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi sìn, ẹ̀yin tẹ́ tún máa wò later, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ láṣẹ Èdùmàrè, èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá. Ẹ kò ní sí wàhálà, kò ní sí dààmú. Gbogbo àdáwọ́lé gbogbo wa, gbogbo ẹ̀ pátá ni Olódùmarè ló máa máa jẹ́ kó yọrí sí rere. Àwọn irúnmọlẹ̀, wọn ò ní fi wá sílẹ̀. Bí wọ́n ṣe ń jí wa báyìí, wọ́n máa máa continuously máa jí wa lọ ni. Ṣe understand? Àti ilé àtọ̀nà yín, àtẹbí yín, àtàrà yín, àtàwọn ọmọ yín pátápátá, gbogbo wa la máa jèrè wọn. Àní fojú sunkún ẹnì kankan láàrin wa. Ta ni Ọlọ́run náà, èèyàn wa níbi tó wà, Elédùmarè àtàwọn gbarúmọlẹ̀ wọ́n máa máa bá wa wà pẹ̀lú ẹ̀. Kò ní sí nǹkan kan tó máa ṣe títí tó máa fi kúrò nínú àhámọ́ tó wà. Kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣàwá náà. Ó máa dé wá bá wa láyọ̀ ní àtàláfíà àti ìlera ara. Ó máa dé, ó máa wá bá wa ní, kò ní sí wàhálà. Àwọn tó ń gbógun tìṣẹ̀ṣe tí wọ́n tó ń pariwo látijọ́ ìfún Allah wọn pé kọ́lọ́n bá wọn, kí Allah kò ń ṣe Ọlọ́run, because Allah ò ṣe Ọlọ́run, tó ń pariwo pé kí Allah wọn bá wọn pa iná ẹjẹ́bọ rẹ, ẹ jẹ́ kó continue, torí pé bí ó dà pé ìwúre ni ọ̀rọ̀ yẹn, torí bó ṣe ń ṣe ẹ Allah bá wa pa iná ẹlẹ́bọ rẹ, iná ẹlẹ́bọ rẹ, iná adẹ́bọ ó wá ń jò sí, ó ń jò sí. So kó continue, kó máa bá wa ṣèwúre yẹn lọ. Àwọn ẹ̀sìn imported wọn, ẹ̀sìn tòkunbọ̀ wọn, òun ni Elédùmarè máa bá wa parẹ́ nílùú wa. Ṣó ti yé yín? So àní rí jù báyìí lọ ní èní yìí. Kólódùmarè kó ṣọ́ wa di ìgbà míì. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ire o.